Aláròye máa wí o.
Adájọ́ ti ní kí wọ́n yẹgi fún Sunday tó pa ọ̀rẹ́ rẹ̀ nítorí ilẹ̀kùn. Ilé-ẹjọ́ gíga kan tó fìkàlẹ̀ sílùú Àkúrẹ́ ti ní kí wọ́n lọ́ọ́ yẹgi fún ọkùnrin kan tí wọ́n porúkọ rẹ̀ ní Sunday Ọmọnìyí lórí ẹ̀sùn fífi ìbínú gún ọ̀rẹ́ rẹ̀ Michael Oyèbánjí pa nítorí ọ̀rọ̀ ilẹ̀kùn lásán. Aláròye gbọ́ wípé ìṣẹ̀lẹ̀ yìí wáyé nínú yàrá kan náà tí àwọn méjèèjì jọ ń gbé ní ojúlé kẹrin, àdúgbò Canaanland, òpópónà Ìjọ̀ká, nílùú Àkúrẹ́ ní nǹkan bíi aago 6:30 àárọ̀ ọjọ́ 23 oṣù keje ọdún 2023. Àwọn ará àdúgbò ni wọ́n lọ́ọ́ fẹjọ́ Sunday sun àwọn ọlọ́pàá lẹ́yìn tó ṣekú pa alábàágbélépọ̀ rẹ̀. Kò sì pẹ́ rárá lẹ́yìn tí wọ́n fi páńpẹ́ òfin gbé e tí wọ́n fi wọ́ ọ lọ sílé-ẹjọ́ lórí ẹ̀sùn ìpànìyàn tí wọ́n fi kàn án, èyí tí wọ́n lọ lòdì lábẹ́ 364 àti 361 nínú ìwé òfin ìpínlẹ̀ Ondo ti ọdún 2006. Ọ̀kan nínú àwọn tó wàá jẹ́rìí ta ko ọ̀daràn ọ̀hún ní kóòtù lásìkò ìgbẹ́jọ́, Ismaila Adéfàkà, ní inú yàrá kan náà ní Sunday àti olóògbé náà ń gbé nínú ilé tí wọ́n rẹ́ǹtì. Ó ní ariwo tí òun gbọ́ lójijì lọ́jọ́ ìṣẹ̀lẹ̀ yìí ló mú òun lọ sí yàrá wọn, níbi tí òun ti bá Michael tó ń yí nínú àgbàrá ẹ̀jẹ̀ ara rẹ̀ lẹ́yìn tí Sunday tí wọ́n jọ ń gbé gún un lọ́bẹ̀ láyà. Ó ní òun lòun lọ́ọ́ fi ìṣẹ̀lẹ̀ burúkú yìí tó àwọn agbófinró létí ní kété tí wọ́n ti fìdí ikú rẹ̀ múlẹ̀ níléèwòsàn tí àwọn sáré gbé ọkùnrin náà lọ. Àwọn ẹlẹ́rìí mìíràn, ìyẹn Adédèjì Gift, Adédùgbé Ọpẹ́yẹmí àti Àrẹ̀mú Ọpẹ́yẹmí, nínú ẹ̀rí tiwọn ní ilé kan náà ni àwọn ń gbé pẹ̀lú Sunday àti ọ̀rẹ́ rẹ̀. Wọ́n ní lóòótọ́ ní èdè àìyedè kan wáyé láàrin wọn láàárọ̀ ọjọ́ yìí tí àwọn sì jáde sí wọn láti bá wọn yanjú rẹ̀ ní tùbí-ìnùbí, láìmọ̀ wípé kò tí ì tán nínú wọn. Àwọn ẹlẹ́rìí ọ̀hún ní ọ̀rọ̀ tilẹ̀kùn má tilẹ̀kùn ló dá awuyewuye sílẹ̀ láàrin àwọn méjèèjì lọ́jọ́ náà, èyí tí àwọn bá wọn dá sí kí ọ̀rọ̀ tó tún bẹ́yìn yọ lẹ́yìn tí àwọn kúrò lọ́dọ̀ wọn tán. Ó ní bí àwọn ṣe ń jáde làwọn tún gbọ́ ariwo léyìí tó mú kí àwọn sáré padà lọ wò wọ́n àti ohun tó ń ṣẹlẹ̀ nínú yàrá náà. Níbẹ̀ ni wọ́n sì ti ní wọ́n bá Michael tó ń jàporó nínú àgbàrá ẹ̀jẹ̀ nítorí ọ̀bẹ tí Sunday fi gún un láyà. Wọ́n ní àwọn sì bá ọbẹ̀ náà lọ́wọ́ ọ̀daràn ọ̀hún nígbà tí àwọn wọlé, tí gbogbo ọwọ́ rẹ̀ sì jẹ́ kìkì ẹ̀jẹ̀. Àlàyé tí afurasí ọ̀daràn yìí ṣe ni wípé Michael ló kọ́kọ́ gbá òun lẹ́sẹ̀ẹ́, èyí ló ní ó bí òun nínú tí òun náà lọ́ọ́ fi fa ọ̀bẹ yọ tí òun sì gún un. Ọlọ́pàá tó jẹ́ agbèfọ́ba, ìyẹn Fisáyọ̀ Ọ̀làdẹ́pọ̀, ní Sunday kò jiyàn rárá nígbà tí àwọn fi ọ̀rọ̀ náà wá lẹ́nu wò ní tẹ̀sán àwọn. Ìwé àkọsílẹ̀ nínú èyí tó ti jẹ́wọ́ mímọ̀ nípa ikú ọ̀rẹ́ rẹ̀ ló ní ó wà lára ohun tí àwọn gbé síwájú ilé-ẹjọ́ gẹ́gẹ́ bí ẹ̀rí. Nígbà tó ń gbé ìdájọ́ rẹ̀ kalẹ̀, onídàájọ́ WR Olamide ní kò sí àní-àní wípé àwọn olùpẹ̀jọ́ ti fìdí ẹ̀sùn tí wọ́n fi kan ọ̀daràn náà múlẹ̀ kọjá ṣíṣe iyèméjì. Onídàájọ́ Olamide ní kí wọ́n lọ́ọ́ yẹgi fún un títí tí ẹ̀mí yóò fi bọ́ lára rẹ̀, nítorí lótìtọ́ àti lódodo ló jẹ̀bi ẹ̀sùn ìpànìyàn tí wọ́n fi kàn án.